Ní àwọn màálù wọ́n yàgbẹ́, àgbẹ̀ nídìí manure, màálù náà sì nídìí kó jẹko. Ọ̀gá ológun, àwa ò nídìí ìgbẹ́ màálù lọ́dọ̀ tiwa. Ilẹ̀ tiwa ńlẹ̀ Yorùbá, manure ni. Jihad ní kẹ́ ẹ máa gbalẹ̀ ńlẹ̀, kẹ́ ẹ máa gbàlú òǹlù. Jihad kọ́, orí burúkú lè ní.
Ààrẹ òpìtàn ti fohùn ránṣẹ́ padà sí ọ̀gá ológun tó sọ̀rọ̀ nípa olóyè Sunday Igbowó lọ́jọ́sí. Bẹ́ẹ̀ náà ló tún fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn àáfàá Ìlọrin. Kí ni ààrẹ òpìtàn sọ? Kí ló sọ nípa gbogbo nǹkan tó ń pè ní jihad tó fi ń bo àwọn ọmọ Yorùbá lójú? Kí ló fà á tó jẹ́ pé àwọn Fúlàní pa àwọn ọba Èkìtì, kò dẹ̀ sí àáfàá Ìlọrin kan tó lè jáde tó lè sọ̀rọ̀ lórí ẹ̀? Ẹ̀rí pé lè gbẹnu tán. Kí ni ọ̀gá ológun sọ nípa àwọn màálùú tí wọ́n ń dà wá sílẹ̀ Yorùbá tí ààrẹ òpìtàn fi wá yarí pátápátá pé láì fàbàdà a lè gbà? Àwọn kan tiẹ̀ gbàgbọ́ pé ọ̀gá ológun tó sọ̀rọ̀ lọ́jọ́sí halẹ̀ mọ́ olóyè Sunday Igbòho. Ààrẹ òpìtàn ti wá jáde tán lórí ọ̀rọ̀ yìí o. Kí ló dé tí Yorùbá ò ṣe gbọ́dọ̀ gbà kí ìjọba kó àwọn sójà wá sínú igbó ilẹ̀ Yorùbá? Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn ládẹ́dẹ́ o. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ yìí lágbára. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ a gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tó jáde látọ̀dọ̀ ààrẹ òpìtàn. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ jẹ́ gbọ́.
Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ mùsùlùmí, wọ́n ní jihad ni wọ́n ń ṣe. Wèrè ní ọ́, jihad kọ́hún. Jihad ní kẹ́ ẹ máa gbalẹ̀ ńlẹ̀, kẹ́ ẹ máa gbàlú òǹlù. Jihad kọ́, orí burúkú lè ní. Jihad ni wọ́n ń dáná sunlé. Ẹ̀ mọye ìlú tí Fúlàní dáná sun nílẹ̀ Yorùbá. Ìdúró ẹ̀ náà, ṣé jihad náà wọ́n tó ń ṣe ní ìsìn tí wọ́n wọnú igbó tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn ọba? Tó bá mọ̀ ṣe wípé bí wọ́n ṣe mú àwọn tó pa àwọn ọba ní Èkìtì, apá àwọn oníṣẹ̀ṣe kan ni wọ́n mú ni, ẹ ra àwọn àáfàá wa, wọn ó ti jáde, ẹnu wọn ó ti máa laná gbàgbàgbà. Tàbí sọ pé pásítọ̀ kan ni Fúlàní wọ́n mú. Ẹ wá torí Ọlọ́run, ẹ dákọ̀ àáfàá lọ́rin kan tó wá sí lórí ẹ̀.
Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, látẹnu ààrẹ òpìtàn, ọ̀rọ̀ tó nídìí ká fiyèsí ni.
ní tẹ́ a fi ń sọ fún yín pé Àwọn ará bíi sọ̀rẹ́ wa. Ẹ dákọ̀ àáfàá kan nílọrin àti nílẹ̀ Yorùbá, ẹ fi hàn mí tí ì bá sàwọn àáfàá tó jẹ́ ti wa tí wọ́n yé sálábọ̀dì ni wọ́n sọ̀rọ̀. Àwọn àáfàá tó jẹ́ tiwa, ẹ wá dákọ̀ àáfàá lọ́rin kan tó sọ̀rọ̀ tó kọ̀ǹdẹ́mù báwọn Fúlàní ṣe pa àwọn ọba wa lẹ́kìtì. Ẹ rí nígbà tí wàhálà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n lọ sí ìpínlẹ̀ Èkìtì, wọ́n lọ mú ẹnìkan tí wọ́n ń pè ní Olówó Lágbà. Wọ́n fẹ́ẹ́ fi da kíní mo jáde, mo ní rárá, lórí kíni wọ́n mú Olówó Lágbà fún? Èmi ò sọ pé kì í sọ̀daràn, mi ò sọ pọ̀ daràn ni o. Àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣe àti ilé ẹjọ́, ṣé lórí tàwọn ọba Èkìtì ni àbí lórí nǹkan míì? Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń jáde, ṣèbí Yorùbá náà wọ́n mú. Mu ní kí ni alẹ́ ń tọ́pa àwọn ọba Èkìtì, àní Fúlàní ni. Nígbà Ọlọ́run wọ́n dẹ̀ ṣe àwọn mẹ́sẹ̀ẹ̀sán pátá ṣe é bá Yorùbá ń bẹ̀, wọ́n sì lẹ́nì kọ̀ọ̀kan àwọn ní AK AK àwọn ní lọ́wọ́, àwọn Àmọ̀tẹ́kùn wọn ò sì ní AK lọ́wọ́. Tẹ́ ẹ bá dé gbogbo inú igbó, àwọn Fúlàní ti gba inú igbó tán lẹ̀ Yorùbá. Mo gbọ́ ńgbà tí ọ̀gá ológun ń sọ̀rọ̀ ní fídíò yẹn jáde níbi ìjẹta, wọ́n sọ báwọn ṣe ṣe àwọn bandits, àwọn kankan ní táwọn ṣe nílẹ̀ Haúsá. Ọ̀rọ̀ méjì mo dì mú bẹ̀ ní àwọn màálù àgbẹ̀ màálù náà sì ní ìdíkọ́ jẹko.
Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, látẹnu ààrẹ òpìtàn, ọ̀rọ̀ tó nídìí ká fiyèsí ni.
Àwa ò nídìí ìgbẹ́ màálù lọ́dọ̀ tiwa. Ilẹ̀ tiwa ńlẹ̀ Yorùbá, manure ni. Ẹ lọ sí, ńgbà mo lọ sí ìlú Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó, ibẹ̀ lòkè tó ga jù Nàìjíríà wà. Wọ́n èyí fi fertilizer dáko ńbẹ̀. Tí òjò bá rọ̀ sí òkè yẹn, tó bá wá sàn wálẹ̀, ìní manure rẹ̀. Ibẹ̀ sì ni kòkó ti dáa jù ní Nàìjíríà. Àwọn ò nídìí ìgbẹ́ màálù o, bọ́tọ̀ màálù à nídìí ẹ̀, à nílò rẹ̀ gẹ́gẹ́ bí manure, gẹ́gẹ́ bí ajílẹ̀, à nílò rẹ̀.
Èyí tá à ń sọ ni pé Fúlàní ó kú ònú igbó àwọn ọmọ fẹ̀rẹ̀ jẹko wa, àwọn ọ̀lọ́nú igbó wọn kò sí tọ́kàn a sì fẹ́ ológun. Nígbà tí wàhálà Èkìtì dé tẹ́ni wọ́n kọ́ àwọn ológun wá mu ni ẹ já sọ́ra o, ó lè lóun ọ̀bọ̀ tún fèrèsé rẹ̀ ṣe òun yọ̀. Àwa la dáàbò bo inú igbó wa, àwa la dáàbò bo inú igbó wa, torí wípé tá a bá fi ààbò ojúgbó wa lẹ̀ fún àlejò láti dáàbò bò, wàhálà ńlá ni. Ńlá fi ń sọ ní tí regional system fi dáanu. A ti kẹ́kọ̀ọ́ nípa nǹkan a ṣe lọ. Ìjọba ààrẹ sọ fún apá ní state police, a sì ní forest guard. Tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀, kí region kọ̀ọ̀kan ní military wọn. Tí region kọ̀ọ̀kan bá ní military tiẹ̀, ìyẹn sọ pé ká mọ̀jọ jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n nìkan kàn lè kó sójà wá láti ibì kan kó wá lóun fẹ́ wá máa bá wa sọ́nù igbó wa, kọ́kàn mi ó sì wá balẹ̀. Ẹni tí mi ò gbédè rẹ̀, á jẹ́ pé orí wa ti burú nù. Àwọn alálẹ̀ ń bínú sí wa nìyẹn náà.
Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, látẹnu ààrẹ òpìtàn, ọ̀rọ̀ tó nídìí ká fiyè sí ni.
Nígbà tá a bá lè dá ìlú wa sọ, tá a lè dánú igbó wa sọ, irú agreement wo la tọwọ́ bọ̀ tá a sì ní pera wa sákìyèsí lórí èyí? Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wá ń sí ọ̀rọ̀ tí olórí ológun sọ, wọ́n sì tú. Wọ́n béèrè nípa ọ̀rọ̀ pé ṣé wọ́n gbọ́ ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ. Èyí tí ọ̀gá ológun sọ pé òun èyí tí ìwo fídíò yẹn, òun ọ̀ lọ wò, ṣùgbọ́n tó bá ṣe pé ìmọ̀ràn tó sọ ó ṣe é lò ìkan, ìgbà tí ó bá ṣe é lò, àwọn ò ní gbà. Ẹ lọ wo bó ṣe present ọ̀rọ̀ ẹ̀. Kì í ṣe pé bóyá wọ́n alẹ̀ mọ́ Sunday. Sunday Igboho ṣe criminal. Gbogbo ilẹ̀ Yorùbá la sì fọwọ́ sí wípé àfẹ́ Fúlàní nínú igbó wa kí wọ́n máa dẹran jẹ. Gbogbo àwọn governor wọn ti ṣòfin state kọ̀ọ̀kan, òfin pilẹ̀ ti wà ńlẹ̀ tipẹ́, wọ́n tún lọ wú jáde. Níta láàfẹ́ nìyẹn. Sunday Igboho èdè ṣe criminal. Tẹ́ bá ti lè rẹ́rìí ibi tí Sunday Igboho ṣe kó àwọn bandits sínú igbó tí wọ́n ti ń pààyàn, ẹ bá ti lè rí mú wá síkè náà, gbogbo àláwa náà mọ̀ sọ pé Ìgbòho sí á ṣe báyìí, àgbúrò rẹ̀. Èyí tí ń pariwo ni pé ẹ mọ́ rape àwọn bàbá wa. Àwa sì lẹ́rìí, alẹ́rìí rẹpẹtẹ, gbogbo pépà, gbogbo ẹ̀rí ní bẹ. Irú ẹ̀rí nísìnyí báyìí, nígbà wọ́n pa àwọn ọba lẹ́kìtì, àwọn Fúlàní yín náà wọ́n wá pọ̀ bá ńlá Yorùbá.
Òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa. Ẹ drop comment yín, kí lè ròyìn. Ẹ remember láti like, share, kẹ́ dẹ̀ follow wa. Thanks for watching.